A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko àti lẹ́yìn odi. Èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Bearer for all our leaders. Gbogbo yín náà lè máa rí i pé a ní àlejò nílé agodo lẹ́nìí, kò kí ń ṣèmi nìkan. Mo wá pẹ̀lú bàbá bàbá wa, òdù ni wọ́n ń ṣàìmọ̀ fọlọ́kọ. Gbogbo yín náà lẹ ti máa rí wọn rí nígbà kan, nígbà ọ̀rọ̀ wọ́n mú kidnapper ò ṣe kidnapper nígbà yẹn. So a fẹ́ ìfọ̀rọ̀ fi wọ́ ká fẹ́ fà àwọn ọ̀rọ̀ kan fi wá wọn lẹ́nu wò gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti wò wọ́n nígbà kan. Àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ wípé ká tún gbé wọn wá, ká béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn. So ẹ jẹ́ ká kọ̀ play orin bí 1 minute kí a fi pè ẹ̀yin èèyàn wa wọlé, káwọn èèyàn fi darapọ̀ dáadáa, nítorí pé ọ̀rọ̀ tó mú wá lè níyì kò kí ń ṣe ọ̀rọ̀ Masbi nìkan, kò dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀yin méjì mẹ́ta tẹ̀wọ́ tẹ̀wọ́ báyìí, ọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá káàkiri àgbáláyé ni. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, kèmí náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Bearer for all our leaders, aka Alógún Masika. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jẹ́ ká fún orin bàbá wa fi wọlé.
Omi tuntun dìrú ẹja tuntun wọnú ọdún ẹdún máa gbọ́. Ẹjẹ́ ká máa bá fàájì bọ̀, ayé wa wòran wa, bí kìíní ọ̀hún ṣe ń gún régé. Ajé Àyìnlá lórí dúró Adéwọlé Ayọ̀, Adéwọlé ìlú tó ń lùlù tó bá ayé nínú. Ayé ẹjẹ́ ká máa bá fàájì bọ̀, ayé wa wòran wa, bí kìíní ọ̀hún ṣe ń gún régé. Bàbá Táyọ̀ Mayọ̀, ọ̀rẹ́ ọmọ wúrà mọ́tò òní láfẹ́ wá o. Kí jẹ́ mi múta lámọ́tò eyín alájà tiwa ni. Níbi tájà náà kú fẹ́jọ tẹ́lẹ̀ o, níbẹ̀ lọ́mọ ẹranko tó ń jẹun.
Ẹ jẹ́ ká mi àbá fàájì lọ.
Àìlá
Ẹ jẹ́ ká mi àbá fàájì lọ. Aráyé wá wòran bí kìíní ọ̀hún ṣe ń gúnrégé.
Àbúrò kejì ló tún dé lágbólé ọgbọ́n. Wọ́n sọ
Ìtọ́fí nílé Wọ́n sọ ìtọ́fí nílé orin.
orin o. Ọkọ̀ táwọn jùlọ
Eégún Magají.
Ọkọ̀ táwọn jùlọ
Eégún Magají.
Ẹyẹ ò lè rọ́ mi lú ẹ̀gbọ́n kò mú rárá. Àyìnlá bí adúgbò
Bẹ́ẹ̀ ni àwọn yóò dìde.
Àyìnlá ọkọ̀ kú sọ́kù.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ìyá àti bàbá wa, tó rárí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ṣàdúrà fún yín, bàbá tó ń kí yín pé ẹ kújọ́ 10, ẹ kújọ́ 9. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ là ń kí ènìyàn dáadáa tó bá jẹ́ ènìyàn gidi nínú ìlú, torí tó bá jẹ́ wípé èèyàn tí ò ń ṣèyàn dáadáa ni, gbogbo bí wọ́n ṣe ń kí yín, tó ń comment, tó ń ṣe gbogbo èyí, tó ń kí yín ní mẹ́sàn-án mẹ́wàá, àwọn tó wà lé ní máa kí yín bàbá. Lálàkọ́kọ́, ẹ jọ̀ọ́ bàbá wa, kò kí ń ṣèmi nìkan ni, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi ò sí nílùú yìí, ṣùgbọ́n through Zoom la fi ń sọ̀rọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa ní. Kẹ́ bá wa kí àwọn tó wà nílé, kẹ́ kí àwọn tó wà nílé, kí ẹ̀dẹ̀ bá dárúkọ yín ní kíkún.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi báyìí. Chief, orúkọ mi ni Chief Kamilu Ṣóbàndé.
Ok, ẹ bàbá, ẹ jọ̀ọ́, iṣẹ́ wo lẹ yàn láàyò?
Ẹ ṣe gbogbo ọmọ ara gbogbo àgbáyé tó ń wò mí. Àwa ń ṣe àgbẹ̀, àgbẹ̀ gangan ní iṣẹ́ mi, mo dẹ̀ tó ń ṣe ọdẹ pẹ̀lú ẹ̀.
Ok, èèwo lẹ wá yàn láàyò jù nínú iṣẹ́ ọdẹ àti iṣẹ́ àgbẹ̀?
Ọdẹ gangan ni.
Ọdẹ. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé iṣẹ́ ọdẹ pín sí oríṣiríṣi ọ̀nà.
Oríṣiríṣi ọ̀nà lọ́dẹ.
Ó dáa, ẹ jọ̀ọ́, oríṣi ọdẹ mélòó ló wà?
Oríṣi ọdẹ méjì ló wà. Àwọn kan wà tẹ́ pé ọdẹ kápẹ́ran ọ̀gbẹ́.
Ọdẹ ká pẹran ìgbẹ́, àbí? Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé bí mo ṣe ń sọ lọ, ọdẹ pé oríṣiríṣi. Ẹ má bínú, kírú àwọn ọdẹ wo ni ó wà?
Kí n tún padà ká tún mú láti ibẹ̀ yẹn.
Ọdẹ tó wà pé àwọn ọdẹ kan wà tẹ́ pé a máa ń pa ẹran ọgbẹ́. Àwọn ọdẹ kan wà tẹ́ pé bíi pé kán jẹ́ security fún àwọn èèyàn nínú ilé.
Bí life and properties.
Kán gbé ọdẹ alẹ́, kán máa ṣọ́lé lọ́sàn-án, kán máa ṣọ́lé. Ọdẹ tiwa, ọdẹ káwa pa ẹran. Ká pa ẹran.
Kẹ wọnú igbó.
ẹran ọ̀gbẹ́, Ká wọnú igbó, ká pa ẹran ọ̀gbẹ́. Apájẹ́ làwa ń ṣe. Àwọn míì wà tẹ́ pé wọ́n ń pa, wọ́n ń tà lálẹ́ tó máa lọ dẹ lóru, wọ́n máa pa ẹran, máa tà.
Ok, kí wá ní ìyàtọ̀ tó wà láàrin ọdẹ tó ń wọnú igbó àtọdẹ tó ń ṣọ́lé?
Ìyàtọ̀ wà láàrin wọn.
Ok, ẹ jọ̀ọ́, ẹ irú àwọn ìyàtọ̀.
Torí torí ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ táwa, gbogbo meeting táwa ń ṣe, tí Àràbà jẹ́ olórí gbogbo ọdẹ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó ń ṣe ọdẹ alẹ́ yẹn ń wá sínú meeting wa. Àwọn táwọn pé ọdẹ tá à ń pa ẹran, Àràbà yẹn lórí gbogbo wa lógùn State táwa ń tẹ̀lé. Abẹ́ ni àwọn zone wà, zone oríṣiríṣi, zone gbá, zone àwọn. Abẹ́ Àràbà ní gbogbo wa wà.
Ok, oyè wo lẹ́yìn fún ara yín jẹ nínú ọdẹ?
Oyè tí mo jẹ nínú ọdẹ, mo jẹ ajadẹ, igbákejì olórí ọdẹ.
Igbákejì ní ilẹ̀ Yorùbá yìí?
olórí ọdẹ, Nílẹ̀ Yorùbá.
Ok, ajadẹ. Kẹjọ má bínú, oyè kí ni oyè ajadẹ gangan náà?
Igbákejì olórí ọdẹ ni.
Iṣẹ́ wo ni ajadẹ ń ṣe?
Àkóso pé àbẹ́yà ó lè má sọ lórí ọdẹ ńlé láti pé a fẹ́ lọ, bí wọ́n lọ sọ́dẹ, olórí ọdẹ lè má tẹ̀lé wọn lọ, pé ajadẹ ló tẹ̀lé wọn lọ, òun ló máa control gbogbo wọn lọ́hùn, báyìí ní ká ṣe rí, báyìí ní ká ṣe ṣe.
Ok, nísìnyí, kẹjọ má bínú, nǹkan tí mo fẹ́ béèrè pé wàhálà mi pọ̀. Ẹ̀yin náà mọ̀ pé ó ti pẹ́ tí a ti gbé yín wá rí, kó tiẹ̀ tó wá tó ìsìn tí mi sí Nàìjíríà, tó jẹ́ pé Zoom la fi ń connect, and gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn mọ̀ pé èyí gan ọkọ̀ opportunity ni pé a rí Zoom fi torí network Nàìjíríà ò gbádùn. Kàkà kan táwa ṣe sọ pé kómìnira ilẹ̀ Yorùbá kó dá dúró nìyẹn. Bí mo ṣe ń sọ̀rọ̀, kẹjọ má bínú, àwọn ẹran wo lẹ ti parí nínú igbó?
Ní bí Ògùn ṣe máa ń pèsè ẹran fún wa.
Kí lẹ sọ sí?
Bóògùn ṣe ń pèsè ẹran fún wa. Àti pàgàlà, àti pẹ̀tù, mo pọ̀ ìyá, mo péjò, àlégbà, ọ̀nì, gbogbo ẹ̀ ló kún àdúgbò, ló kún inú igbó táwa ń ṣe. Gbogbo ẹran tó bá ẹran, gbogbo ẹran inú igbó, kò sọ̀rọ̀ tó jáde táwọn ò pa torí.
Ṣé ọwọ́ lẹ máa fi ń pa àbẹ̀yìn?
Ah, ó ní nǹkan tá a máa ń lò láti ń pa wọn. À lọ́wọ́ àlò nǹkan.
Nǹkan tí mo máa ń sọ fáwọn ọmọ Yorùbá náà pé Yorùbá sì wà bí tàtijọ́.
Yorùbá wà, torí a ní ìbọn tó yẹ pé àwọn ìjọba ọ̀n lè rí ìbọn yẹn kọ́ gbà lọ́wọ́. A ní ìbọn àwọn ṣakabula tá a máa ń fi ẹ̀tù àti káàbù ìṣàánú a máa ń lò, àwọn ìlà máa fi ń pa ẹran.
Tí ẹ̀ dẹ̀ ní níwèé ẹ̀.
Àwọn olóhùn gbàwé eléyìí, àwọn local kìíní làwọn eléyìí táwọn sọ ni. Local kìíní.
Ok, bàbá, kẹjọ má bínú o, àwọn ìṣẹ̀dá wo lẹ ti bá pàdé rí?
Ah, ní ọdẹ alẹ́ àbí?
Ní ọdẹ alẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń sọ yìí, àwọn mẹ́ta tó ń jọ ń ṣọdẹ tán mọ̀ ọdẹ, nǹkan tí mò ń sọ yìí á máa jẹ́rìí sí i. Ìgbà míì, òkú tó bá kú táwọn tí mọ̀ nínú ilé kó kú, àwọn máa mọ̀ nínú igbó tó bá máa pàdé wọn, máa ń pàdé òkú. Ibòmíì kan táwọn ẹgbẹ́ wa débẹ̀, tàbí tó bá ti dìde, wọn pàdé wà láàrin yẹn ni. Tàbá lọ lóru, àwọn tó dọ́dẹ a máa gbọ́ nǹkan tí mò ń sọ, a máa mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí right, pé òótọ́ ni. Tó tábà ń lọ akọ̀lẹ̀ débi gbómi kó rí dìde, àgágágá àjọ̀nù wà láàrin yẹn ni. Àìdùn farahàn, èmi máa farahàn pé ó máa mọ̀ pé àjọ̀nù ló ń lọ yìí, kì í ṣe èèyàn.
Ẹ kẹ́ ẹ̀ kí ń gbébọn lẹ̀ kẹ́ túlẹ̀.
Nítorí kí la fẹ́ sá lọ fún àwọn tá a jáde lóru àti wọn pé kò sọ̀gbọ́n, òru làjọ rìn ló máa ń rìn. Àwọn òkú tó bá kú náà, òru náà rìn. Àwọn náà ta kúrò níta náà fẹ́ lọ ṣọdẹ náà, àwọn náà, àwọn bàbá náà tó fi nǹkan ìlélẹ̀ ó náà táwọn náà tó ń gbà tí wọ́n kọ́ tó fi à ń kọ́ lura wa, wọ́n ń lọ tiwọn náà lọ tiwa ni.
Kò ní kálukú ṣe tiẹ̀.
Olúkàlùkù ń ṣe tiẹ̀ ni. Òru ẹ ti mọ̀ pé òru ni àwọn àjọ̀nù òkun rìn, wọ́n rìn tiwọn, àwọn náà lọ tiwa ni, àdìrà lọ́wọ́. Ká bá wọn kọ́ dúró àpẹtálẹ́gbẹ̀ẹ́ wọn ni àìmọ̀ sábà bá tó máa dúró, tábà tọ́ ni ìdálẹ́dì, a máa lọ tiẹ̀, a máa lọ tiwa, òun náà máa dúró tiẹ̀ ni. Láwọn tó ń ṣọdẹ alẹ́, wọ́n máa gbọ́ wọn tó ń sọ pé bó ṣe rí gangan ni mo ṣe ń sọ.
Ṣé ẹ máa ń ṣọ́ dúkìá? Torí a ní àwọn ọdẹ kan tó jẹ́ wípé ọlọ́dẹ ni wọ́n, tí ó jẹ́ pé ìgbà míì wà, àwọn èèyàn máa pè wọ́n tó máa ní, "Àbàbá, a ní 200 acre, 300 plot, kíní kan plot." A mọ àwọn ọdẹ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé wọ́n kọ́ tún ṣerú nǹkan bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ̀ ń ṣerú ẹ̀ rárá?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé oṣù olótù à ń ṣe ní nǹkan tó bá jẹ́ tó jẹ́ yára ti jẹ́ pé ní yẹn ọgọ́ ló ní tó bá fi wá ṣọ́, a máa ṣọ́ tí nǹkan kò dẹ̀ lè torí ẹ̀ tọ́ ìṣe ẹ̀.
Ṣé ẹ̀ dẹ̀ ti ṣerú ẹ̀ rí?
Àmọ́ ṣerú ẹ̀, à ń ṣerú ẹ̀ dáadáa.
Ẹ kẹ́ ti ṣeré àbẹ̀ láwọn nǹkan tó pẹ̀ tí ẹ ṣe fún lọ́wọ́ báyìí?
À ń ṣe máa ṣe mo ṣe náà tí mò ń ṣe fún lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tẹ́ ń bá ṣọ́ọ̀kù.
Tí wọ́n bá mójútó, yes.
Bí one plot, two plot, àbí?
Bí acre, bí 38, 30 something acre, bí 2 acre, 3 acre, jù bẹ́ẹ̀ lọ, wọ́n yẹ wà káàkiri tó ń rà tá à ń bá wọn mójútó débi pé
Ṣé lágbára àti ṣọ́ 50 acre bẹ́ẹ̀ ṣe wà yìí?
Àkíní dé. Ṣebí ká máa yípo, ká máa sọ ẹni pé káwọn má lè wọnú ẹ̀, ká má lè ẹni tó dé ẹgbẹ́ ọ̀tún, ẹgbẹ́ òsì, iwájú, ẹ̀yìn, káwùsọ kọ́ má ti kọ́ má lọ máa gbé.
Ẹ̀yin nìkan lẹ̀ ń dá ṣọdẹ bí a ní àwọn tí ẹjọ́ jẹ́ gbé tẹ̀tẹ̀jọ́ máa ń ṣọdẹ?
A ní àwọn èèyàn tájọ jẹ́pẹ́tàjọ ń ṣọdẹ láti ẹ̀pọ̀, a máa ń kó team lọ sóko ọdẹ gan, tá a máa ń gbé mọ́tò lọ.
Àtìgbà tí ẹ ti ń lọ sóko ọdẹ rí, ìjọ wo wo nínú yín bàjẹ́ rí?
Kò sí ìjọ́ tá a lọ sínú wa bàjẹ́ rí. Torí a máa ń dúpẹ́ gbogbo gbà. Gbà mí a máa lọ ọdẹ A máa lọ ọdẹ, ọ̀gọ̀dọ̀ àti ọdẹ bá pẹran kó tó di pé inú ẹ̀ máa dùn.
Ẹ lọ́kẹ́ má pẹran rí?
Tọ́dẹ bá lọ ọdẹ tó lọ rí, tó bọ̀ rí, tó kó yóò àti wà pa nǹkan kan tó ti padà sí àbọ̀, ìyẹn mọ́lá tó ti tọ́, ó ti tó dùn.
Péyàn lọ yóò bọ̀.
Ó lọ rí, ó bọ̀ rí, ó ti tó dùn.
Ok, ipa wo wá ni ọdẹ ń kó nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ security jẹ́ security?
Ipa tó yọ̀dẹ ń kó ó pọ̀. Bóyá bọ́dẹ̀ ṣe wá ní ipa tó ń kó, bóyá pọ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ àwọn state nǹkan nǹkan yẹn nílẹ̀ Yorùbá, ọdẹ, àwọn òbí kankan wà tẹ́ pé wọ́n gbé ọdẹ, wọ́n mọ̀ pé ọdẹ iṣẹ́ gidi ló ń ṣe. Bóyá àwọn kan ó bí pé ọdẹ, wọ́n wò pé bí pé kí náà léyìí, kí lágbára wọn gbé.
Wọn empower wọn.
Ọ̀ bí pé kọ́ máa ẹ̀pà wọn.
Wọn kà wọ́n kún.
Wọn kà wọ́n kún. Bọ̀ṣá iṣẹ́ tọ́dẹ ń ṣe kékeré kọ́. Tọ́ba náà wọn kọ́ sáwọn ọdún gbó, ọdẹ ló lè wọnú ẹ̀ tó lè lọ lé wọn jáde pé kí ni nǹkan tó wá débẹ̀.
Pé táwọn Fúlàní bá yà.
Kọ́ ní ẹ̀kọ́ tẹ̀lé wọn lé olè kan wọnú gbó, ọdẹ máa tẹ̀lé wọnú gbó tó pé nǹkan tó lọ ṣe ń gbé ọjọ́ máa mọ̀ gbọ̀ṣá.
Tó bá fìbọn dá ọdẹ lóhùn kọ́?
Báyìí ah no, àwọn bàbá náà fi nǹkan Wọ́n fi nǹkan kan díẹ̀ díẹ̀ lẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àkì máa fi gbẹnu sọ̀rọ̀.
Wọ́n fi díẹ̀ díẹ̀ lẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wa àdìjà ẹ̀bà, àjẹwédú, àjẹ ẹ̀ bó nǹkan yẹn, ègbọ́dọ̀ gbogbo ẹnu sọ̀rọ̀ tán.
Ok, ní ṣókí, a gbọ́ nígbà kan wípé ẹ mú àwọn ajínigbé ní agbègbè Abẹ́òkúta.
Ah.
Báwo ló ṣe jẹ́?
A mú wọn ìwọ̀nba, kọ́lọ́hún ṣàánú wa ni, ọlọ́mọ yẹn ká máa ká ṣe oore ṣe ni.
Àmín.
Bá a ṣe mú wọn, inú àwọn kan dùn, inú àwọn kan ò dùn. Torí pé kọ́lọ́hún ṣàánú wa ni. Gbogbo akẹ̀dẹ̀ rí la mọ̀ bí wọ́n ṣe rí ní ìsìn pé àwọn bá ṣe ní àwọn ajẹ́nigbé wọn ṣe wọ́n hùwà kan ìkíní yẹn, àwọn tẹ́lẹ̀ respect gangan tá àti ẹ̀mọ̀ pé bí akíní gan tọ́wọ́ kọ́ wà pẹ̀lú wọn. Tọ́ba ní ẹ má jí ajínigbé ládùúgbò tẹ̀tún téèyàn gbé gangan, àárọ̀ náà máa sọ pé ṣóun ló lágbára, ṣóun ló nígbà, ṣóun ló ná.
Ṣóun nìkan ni.
Ṣóun nìkan ni. Òun lẹ́kẹ́ ohun gbogbo nǹkan yẹn gan, òun lẹ́kẹ́ kára tún sẹ́yìn fún wọn. Àwọn pàdé ibi táwa ń gbé ládùúgbò tiwa, mẹ́tàlá wò tó bẹ́ẹ̀ kọ́ wá sádùúgbò wa. Ọ̀ tó bẹ́ẹ̀ ládùúgbò táwa ń gbé wọn ò bí wọn rí.
Ṣé máa di 10, máa di 8 ni?
No, nígbà tó bá ṣẹlẹ̀ kọ̀ọ̀kan ní ọdún tó mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kò ní ìgbà fẹ́ máa fẹnu sọ pé bá kan nígbà tó bá tó bá wá.
Ìyẹn ni pé ẹni tí ogun òde bá ló pe ẹ̀ lọ́kùnrin.
Ló ń pèrè lọ́kùnrin. Ló ń pèrè lọ́kùnrin o. Ẹni tó gòdè bá ló ń pèrè lọ́kùnrin o.
Ok, kí ni ẹ rí sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho?
Ah.
Kí lẹ rí sí nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho ṣe?
Bàbá bàbá ni o. Akọni gidi ni.
Kó túmọ̀ sí pé ẹ gbà fún Ìgbòho?
Ah, mo gbà, mo fẹ́ pé gbogbo ayé mi gan mo fi gbà fún wọn.
Ah, ah.
Mo fi gbà fún wọn.
Ọkùnrin bíi tiyín mà ní wọn.
Ah, bó ṣe nù ká sọ pé ẹ ní okó tó kó, ẹpọ̀n tẹ́pọ̀n.
Bọ̀ ìkan á yí jura wọn.
Ìwà wo jura wọn lọ. Báwa ṣe sọ pé àjà kọ ni ọmọ làwọn jẹ́ fún bàbá táwọn bàbá wa Sunday Igboho.
Lóòótọ́.
Ah, ìdí bàbá lọ mọ́ bókò.
Ṣe bógbójú ọdẹ ni yín?
Ah, bó ṣe lè kò jẹ́ bẹ́ẹ̀ tó báyìí lágbèjọ́ àjẹgbòjú ẹ̀dẹ̀ àti ìdáhùn tẹ́ pé à ń tẹ̀lé ni táwọn kan ń tẹ̀lé wa náà. Àfẹ́ tó bá kọ́ lọ́wọ́ pé òun lòun wà ń bẹ̀, kò sí irọ́ ni.
Òun tó ṣe kinní kan.
Ẹ bá a ṣe ń sọ tọ̀dọ̀ wa yìí, àdé ìgbà fáwọn kan, àwọn kan náà ìgbà fáwọn náà ni wọ́n yà bí báyìí náà gbà fún ẹnì kan gbẹ́gẹ́ bíi ti bàbá ṣe Sunday Igboho kọ́, bàbá bàbá náà wọn.
Kò pé kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ́.
Kò sí bọ́n ṣe, kò sí báyìí lè na jẹ́ àtẹ̀lé àwọn ọmọ làwà jẹ́ fún wọn.
Ah,
Ọmọ làwà jẹ́ fún wọn.
Ọmọ.
Ọmọ la jẹ́ fún wọn níbi pé kéèyàn ní akíjọ kó lágbára.
Fún ló máa wà ní ogbẹ̀ kẹ́yìn yìí.
Tí
Tàbá òkè pé tàbá gbà ọjọ́.
Ọlọ́run ṣàánú wa. Kò sí báyìí fẹ́ ṣe tó, ìjọ kan lágbájá yìí fi jù mí lọ, ìjọ kan yẹn kò ṣe é lé bá o. Ìjọ méjì lágbájá yìí fi jù mí lọ, kò lè bá. Agbára tí bàbá wa Sunday olóyè Sunday Igboho ní, àwa tẹ̀lé wọn lẹ́yìn ni.
Ẹ̀yin tún tẹ̀lé wọn.
Àwa tẹ̀lé wọn torí káwa tó máa jẹ ewé, ká tó máa jẹ káwa tó máa jẹ ewé, ká tó máa jẹ gbòòrò, àwọn ti wà nú ẹ̀ tipẹ́tipẹ́ tipẹ́.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń pa ẹmọ́ tẹ̀ ń pẹ fún tẹ̀ Kẹ́ máa sọ kọ́kọ́ sí yìí, ẹni tẹ bá wọnú gbó, ìyẹn gbà mí wà tẹ máa bá àwọn ẹbọra, tẹ máa bá àwọn.
Bó ṣe lè ká bá wọn pàdé tó, a bá wọn níwájú ni.
Ìyẹn ni pé wájú ni Olóyè wà.
Iwájú ni. Iwájú wọn gan wọ́n pé wọn tá bá ní ká tò pé ká tò gangan, ká tò gangan, kí wà yìí tó Kátó ní mi ṣe Sunday Igboho pé kékeré kan nínú kan yẹ pé àwọn àdúrà bíi nọ́mbà 20 ní sí wọn.
Nọ́mbà 20 lẹ́wà sí.
Táàtú máa náà kan níwájú, náà kan wájú náà kó tó kun àwa.
Kó tó kan olóyè.
Lẹ́yìn aláyé ni mo sọ, lẹ́yìn aláyé àti máa kọ́ máa tẹ́ pé ọtún máa tẹ́ pé àti báyìí ní ìṣẹ̀lẹ̀ àgbẹ̀ kí n tó yìí àti àárẹ̀ tí náà tó yẹ pé àti mú tẹ̀lé lẹ́yìn ni kò sẹ́dá kò iṣẹ́ mídíà tẹ̀lé ṣe náà ẹ̀ máa náà tẹ̀lé lẹ́yìn tẹ̀lé lẹ́yìn bó ṣe wà lẹ́yìn yẹn. Báyìí ní ọlọ́pàá ẹwà ọlọ́pàá ìbílẹ̀ bí wọ́n ṣe lọ ẹ̀dọ̀ ní kọmíṣánná ọkọ̀ ní kíní kan bọ́rọ̀ ọ̀dọ̀ táwọn yìí jẹ́ nìyẹn nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí àgbà fún ṣe Sunday Igboho.
Pé gbogbo ilẹ̀ Yorùbá gbà fún Sunday Igboho.
Àwa gbà fún o.
Ẹ̀yin gbà.
Ara àṣà tó bá ń bínú ẹnu ọ̀rọ̀ ń bínú ológo ni.
Wọ́n ń bínú ológo.
Ọ̀n bínú ológo ni.
Olófo ń bínú.
Olófo ń bínú ológo ni. Olófo ń bínú ológo ni.
Ok Kẹjọ, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan. Ó ní ọ̀gbẹ́ni kan tó jẹ́ lára àwọn ajá olóṣèlú kó ní Chief Sunday Igboho lágbára.
Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ni pé Ó lè afẹ́ rí bẹ́ẹ̀.
Ó nẹ́nu ni wọ́n ní. A fẹ́ rí bẹ́ẹ̀.
Torí àwọn tó máa tọrọ owó jẹun, nǹkan kan ló máa sọ kó tó fún lówó náà.
Kábíyèsí Elédùmarè, ṣé ń gbọ́ o? Ẹni bá máa
Ẹni máa tọrọ owó jẹun, wàá rí ọkọ̀ wí ẹni tó lè nàpá tó máa fi ṣiṣẹ́ tó lè fẹ́ jẹun, torí àwọn tó máa rí nǹkan kan sọ tó yẹ kó sọ, ó sọ pé bóyá nǹkan kan ṣé nìkan jáde bí àríwá fi jẹun náà kẹ́ni kan ní
Ṣé wẹ́jú ni bàbá? Torí ẹni tá à ń sọ yìí, kẹ́nìkan padà pé kò mọ̀ pé ní ẹ́ record òun, ó ń sọ fẹ́ni yẹn wípé ìdí tóun ṣe ń takù Chief Sunday Igboho ni pé tóun bá takù Chief Sunday Igboho, ó kéré ó kéré póun sì máa ń gba 1 million.
Ebi apá tó bá yá.
Ebi apá tó bá yá.
Ebi apá.
Tó bá yá, ẹ yé mi.
Bíi pé ó ń takù àlàyé.
Chief Sunday Igboho.
Chief Sunday Igboho, ìkọjá yìí bá ni.
Ìkọjá ìdébà.
Ajá tó máa sọnù kò ní gbẹ́fẹ̀rẹ̀ ọlọ́dẹ lọ́rọ̀ ẹ. Ajá tó máa sọnù kò ní gbẹ́fẹ̀rẹ̀
Kẹ́ máa ti fẹ́ jẹ́ kẹ́rù máa bà mí.
Ẹ̀rù ibà kọ báyìí kẹrù. Ajá tó máa sọnù kò ní gbẹ́fẹ̀rẹ̀ ọlọ́dẹ lọ́rọ̀ ẹ, torí kọjá yìí ti bá tó bá kó tó kó fẹ́ jẹun ló fẹ́ bàláyé jẹ́.
Kẹ́ni tí mo máa ń sọ ìlú òyìnbó ló máa wà, ó máa
Kó máa gbọ́kàn tí mò ń sọ yìí.
Ó máa mọ̀yán.
Kó máa gbọ́kàn tí mò ń sọ yìí.
Ó máa lówó lọ́wọ́.
Kó máa gbọ́kàn tí mò ń sọ yìí. Ajá tó fẹ́ sọnù kò ní gbẹ́fẹ̀rẹ̀ ọlọ́dẹ ni.
Kọ́mọ Tinubu mà ní.
Kò fẹ́ kọ́ gbọ́ òun mọ́ rárá ni. Tó bá takò àlàyé, kò fẹ́ jẹ́ ìwọ̀n láyé ẹ̀.
Pẹ́ni tó bá ti takò àlàyé.
Torí Ah no, àlàyé ò bẹ́ẹ̀ bọ́ọ̀lù ń ṣe pèsè fún àlàyé tó àlàyé ò kò proud of anybody now, kò dẹ̀ bàjẹ́ lọ́wọ́ anybody.
Ẹ dúró náà o, ṣé kò kì í ṣe pé olóyè tí ń fowó ránṣẹ́ sí yín?
Olóyè gan-an, mo fẹ́ pé ọ̀rọ̀ pé àti wọn àtàwọn jókòó pọ̀ rí.
Ọ̀ yìí rí. Pé ẹ̀jọ̀ sọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ sọ pé àti wọn jókòó pọ̀ rí.
Ah, torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, olóyè tí fẹ́ máa ẹ̀rù ti fẹ́ máa bà mí o.
Ọ̀rọ̀ sọ pé àti àwọn jókòó pọ̀ rí, èmi àti wọn pàdé jókòó pàdé jókòó báyìí sọ̀rọ̀, kò ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣá, ẹ ká gbàfẹ́ ní tó bọ́ tọ́lọ́ bá.
Kí lẹ́yìn fi wá mọ̀ pé bí àwọn jù yín lọ? Ah, ológun ni yín náà.
Báyẹn ń pera wa ló báyẹn ń pera wa kan, àwọn kan ló máa wà wájú.
Pé ẹ gbà fọlóyè.
Gbogbo mo gbà mi tẹ mo yẹ nǹkan tí mo lè mi mo yẹ tíkọ̀tì mo lè fún tán.
Tí ẹ fi gbà fọlóyè.
Tó gbà fún wọn.
Ok, kí irú èèyàn wo wá láwọn ọmọ Yorùbá tó ya láìmoore tó fẹnu tẹ́ńbẹ́lẹ́ olóyè?
Ẹ mọ̀ pé àwọn àgbà máa ń pàwé kan, wọ́n tí lóko máa ń tòrò.
Ọmọ àlebẹ̀ ní ti dàgbà.
ọmọ rẹ̀ tí dàgbà ni. Ọmọ ilẹ̀ Yorùbá yìí, ọmọ àlè pọ̀. Ọmọ àlè pọ̀ nílẹ̀ Yorùbá.
Àbí mò ń gbọ́gbọ́ púpọ̀ ni?
Nílẹ̀ Yorùbá, ọmọ àlè pọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn á fìdí sí ilé, á fìdí síta, á máa tọ̀ sí ilé.
Wọ́n á máa tọ̀, wọ́n máa yàgbẹ́ sílé.
Nígbà tí wọ́n sọ, ah, lágbájá yìí, ah, ọmọ Yorùbá ó ṣe báyìí, irọ́ ni, nítorí kọ̀ọ̀kan máa jẹ òní sòótọ́.
Wọ́n á rò tọ́ lẹ̀ báyìí.
Àìsóòótọ́ gan ló ń da ohun gbogbo orí system dábàá yìí, àìsóòótọ́ ẹnu pé mo fẹ́ jẹun, òun ló ń da gbogbo kìíní yìí.
Wọ́n ò ní sọ.
Irú àwọn àti ìlú ìtẹnu sọ ìkànnà àdúró ní pé bẹ́yà nítorí pé ká lè rò ká lórí gbà ní àti gbogbo ìdáhùn kìíní kan wà bàṣá ìtìlẹ̀ oge tó gé jẹun.
Tí lóge tó gé jẹ.
Tó gé jẹ ààyò ibi òde pa wá.
Ìtẹ́lọ́rùn wà.
Ìtẹ́lọ́rùn wà. Bàṣá ní bá ní tòlóyè báwo ni nínú àwọn tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ nítorí àti jẹun.
Apárẹ́ máa yé lára.
Nítorí àti jẹun, ebi àti padà pa wọ́n ni. Torí ní bá rúùbù àfikọ́ gbó. Gbogbo àwọn táwọn sọ iná ti rúùbù, àwọn àfikọ́ fi kọ́ gbó.
Ẹ dúró o, ṣó kọjá ọ̀rọ̀ tí à ń sọ yìí?
No, kò kọjá ọ̀rọ̀ táwọn sọ, ó dẹ̀ kọjá ẹ̀.
Ẹ ti ń bínú.
Ọ̀rọ̀ bínú kọ́ náà ní ìbóyè wà yẹn, lágbájá ìjú ẹ lọ.
Kò wá ní díẹ̀.
Ó ní díẹ̀ ní díẹ̀ ní sọ lè bá ní kọ́ bẹ́ẹ̀ nìkan lé ní kọ́ bẹ́ẹ̀ nìkan lọ́la. Ṣẹ́ni tó bí lé ní ṣó máa kó òun ẹni tó bí lọ́la, ṣó ẹni tó bí lọ́la máa pé òun jẹ́ ẹni tó bí lé ní lọ ni?
Àbí kọ̀ọ̀kan náà ni àbí?
Àtọ̀wà náà kọ́ bẹ́ẹ̀ nìkan Friday, kọ́ bẹ́ẹ̀ nìkan Saturday, ṣé jẹ́ kọ́ náà bí wọn ni?
Ara ìjọ kan náà kọ́ sá.
Ọjọ́ kan ṣó lè lè bá.
Àkọlé lè bá.
Bọ́rọ̀ lọ́wọ́ Chief Sunday ṣe jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nìyẹn.
So yẹn túmọ̀ sí pé díẹ̀ ní Chief Sunday Igboho fi jù yín lọ.
Ẹ̀rù jù mí lọ́kọ́ níbi pé kọ́nà lágbára nílẹ̀ Yorùbá, ṣàṣàyàn tó lè sọ pé ti olóyè Sunday Igboho báwo ni?
Ah, nínú ẹ̀yìn ọdẹ, nínú ẹ̀yìn ògbójú ọdẹ.
Ògbójú ẹ̀dẹ báwo? Ṣé kó tó di pé gbogbo àwọn ọdẹ, kó tó di pé wọ́n ní Fúlàní ṣe kíní kọ́ bá káwọ́ kíní ká kó gun ká kọ́kọ́ lọ bá wọn. Ṣé nígbà tí aláyé dìde lẹ́nìbọ̀dì ṣe gbogbo wa sùn nínú Gbogbo wa sùn àdúrà bìkan náà tí wàá sọ́dọ̀ tó dìde sẹ́nìbọ̀dì rántí nǹkan kan tẹ́lẹ̀ ni.
ara lé. Gbogbo wa sùn.
Nígbà tó lè dìde, olóyè dìde pé ah, nílẹ̀ bàbá àwọn kọ́ dẹ̀ bàbá kan fẹ́ náà fẹ́ nìkan nílé àwọn pàtó dìde, anybody wá ti sùn àti lògùn oorun àti sùn.
Everybody ti sùn.
Ó tàbí òsùn ní gbogbo wa. Ìwọ gan tó ayọ̀ ń ṣe program yóò ti sùn.
Àmọ́ sùn.
Kò sẹ́ni tó sùn ní gbogbo wa náà.
Èmi gbà pé mi sùn. Ẹ̀yin tẹ wá jẹ́ olóòtú alágbára ńkọ́?
Gbogbo sẹ́kẹ́ anybody sáré nǹkan tó máa jẹ kọ́lẹ́ anybody wá kiri lálùkọ́ ní kápẹ́ ẹran. Ṣé àrántí pé bóyá nǹkan kan fẹ́ kiri pé wọ́n jíyàn gbé, wọ́n ṣe gbá kan ṣé àrántí ẹ̀ tí wàá kó lóye tó dìde, tí wàá tó lóye dìde lẹ́nu?
Tí ó bá ṣe Sunday Igboho tó dìde.
Ṣé wàá tó wà ní àwé tó wà ní ọwọ́ àdìgbà wà ní àwọn yẹn náà, ṣé wọ́n sọ ní pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá wa ká gbà, a gbọ́dọ̀ gbà nígbà tó lóye dìde ni.
Ok, kí a má sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ olóyè, kó má dàbí pé bóyá ká wá kún olóyè lé lórí program.
Àwọn àti fẹ́ ká pọ́n wọlé.
Àfi ká pọ́n wọlé.
Àfi ká pọ́n wọlé. Àwọn tó máa pọ́n wọlé, kó má pọ́n wọlé, àfi ká pọ́n wọlé, nítorí àwọn àgbà fún wọn ni.
Torí ẹni tó bá mọ ìwúrà là ń tà fún.
Ẹni bá mọ iye là ń tà fún. Ẹni bá mọ iye tí mò ń sọ yìí, wọ́n pè wọ́n, mi ní nọ́mbà wọn lọ́wọ́, mi ní ọ̀lẹ́dẹ̀ ní sẹ́ẹ̀tì mi kọ́ bá kíní wọn lọ́dọ̀ mi kọ́ ṣá. No, ojú ló mọ ohun tó yónú náà.
Ojú ló mọ ohun tó yónú.
Ojú ló mọ ohun tó yónú, torí pé kó tó di pé bí aláyé dìde, ààrẹ nìkan kó dìde nílẹ̀ Yorùbá pé àwọn Fúlàní nígbà kan, nígbà tó aláyé dìde lẹ́nìbọ̀dì tàbí sọ jìnnà bí wọn tó wà ní ìlú òyìnbó tó wà gbá yẹn náà wọ́n sọ jíjọ́ ìtẹ̀lẹ̀ ni. Nígbà tó aláyé tó dìde, tàláyé dìde sáà anybody jẹ́ mọ̀ pé ilẹ̀ kan jẹ́ Lójú anybody lánàá.
Everybody là.
Ẹ̀ kí láṣẹ tó wà nígbà kan nìyẹn. Ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, aláyé bíi pé Jésù ilẹ̀ Yorùbá ni.
Jésù lẹ Yorùbá.
Yes, òun ló dìde fún wa náà. Gbàtó dìde náà, gbàtó ṣé gbàtó dìde Gbàtó dìde anybody wá sọ jí sẹ́ni kan bọ̀dì sọ jí pé nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Ẹ ṣe máa fi wọ́n wé Jésù. Torí èmi náà máa ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn máa ń bá mi jiyàn pé Ìgbòho iṣẹ́ Ọlọ́run, pé kókódà gan olóṣèlú ní Ìgbòho, gbowó ló ń wá.
Owó ni àlàyé wa.
Ah, ok, kí tún jẹ́ kọ́wọ́ yé yín kó nárábìnrin kan tó ń pè ní Dúpẹ́ Onítìrí, lára àwọn ọmọ tí Abíọ́lá ń lò nígbà ayé wọn, bí example, tó bá fẹ́ ba tèèyàn, tó bá fẹ́ fàyàn wálẹ̀, kára àwọn tí wọ́n ń lò tí Abíọ́lá máa fi ń ba tèèyàn jẹ́ níyà yẹn. Ìyá yẹn máa ń bá olóyè fà nísìnyí pé olóṣì pé owó ló ń wà.
Ẹni kan tó ṣẹlẹ̀ ni pé ẹ ká ṣe ìfọ̀rọ̀ yẹn lẹ̀, ẹ ká fi lẹ̀. Mo mọ̀ pé ẹni òrìrì á sọ̀rọ̀ lè.
Ẹni tó bá rò
á sọ̀rọ̀ lè. Ìṣaláboyún kan náà ṣe bẹ́ẹ̀ fún un.
Ìṣaláboyún nìkan.
Ẹni bá lóyún ló máa ń sọ fún pé ẹni òrìrì á sọ̀rọ̀ lè. Ìṣaláboyún nìkan náà sọ bẹ́ẹ̀ fún báyìí. Ẹni bá òrìrì á sọ̀rọ̀ lè. Ṣé ẹni bá sọ pé Ìgbòho tẹ́lẹ̀ báyìí nìkan wọ́n fẹ́ tó Ìgbòho ní ọ̀dẹ̀ lè tó wọn. Ṣé níbi tí Ìgbòho wá ti dúró pé ókè bí ogun kó fẹ́ dé, Ìgbòho dúró pé àwọn dúró, tàlẹ́ tó tún lè dúró pẹ̀lú Ìgbòho tó bá jọ wá ìgbìmọ̀?
Ẹ̀yin lè dúró náà.
A lè Káwà tó amú yẹn, amú òótọ́, amú agbára ju agbára lọ.
Kẹ̀yin tẹ mú kidnapper. Bẹ́ẹ̀ni.
Agbára ju agbára lọ, agbára ju agbára lọ. Agbára ju agbára lọ. Nínú nígbà kẹta bá gbọ́ kìíní nígbà tó níjà Mọdákẹ́kẹ́ Àti Ifẹ̀, ṣọlẹ́ ìjọba kékeré ńgbà yẹn?
àti Ifẹ̀. Ṣólóyè ìjọmọ ìkéré
ṣọlẹ́ ìjọba kékeré? Ṣé nígbà tí à ń sọ yìí, ṣáwà ti mọ̀ pé àwa máa jẹ́ èèyàn?
Sẹ́yìn tí mọ̀kẹ́ máa jẹ́.
Ṣáà ti mọ̀ pa máa dà pé káàtó ti bí wa, ṣáà ti mọ̀ pa a máa wà báyìí, a máa wà ní èjì pé gbogbo táwa ní ẹ̀rọ pàṣẹ ṣáà mọ̀ pa lè ṣe.
Ẹ mọ̀ o.
Wàá mọ̀ pàtàkì wàá pàtàkì olùmọ̀ṣẹ́ ní èdè bàbá.
Lọ́mọ ti bẹ́ mọ̀, wọ́n ti bókó.
Nǹkan mú yẹn wá nìyẹn. Olóyè ìpínlẹ̀ sọ̀rọ̀ yìí, mi rò pé mi àti wọn lẹ́yìn pé mi rò pé adíra lẹ́yìn kí máa ní wọn lórí kí Mi rò pé àjókòó tó bá fún mi lówó máa gba àwọn fowó ránṣẹ́ sí
Àwọn máa ń fowó ránṣẹ́ sí. Mi ì sọ pé bí a ti wọ́n fẹ́ fún yín o.
No.
Pé bí wọ́n ti ń fún yín.
Kò ṣẹlẹ̀ rí.
Tó lẹ́yìn odindi ọlọ́
Mi mú mineral sí wọn rí dépò mo mú pure water wọn rí. Àwọn ń gbọ́, àwọn náà máa gbọ́ ọ̀tí mò ń sọ yìí. Mineral sí wọn mi mú dépò fẹ́ mú pure water wọn rí. Mi jí wọn pé tí bá ti máa pàdé wọn bá mo ṣe rí wọn bí ṣe rí wọn lórí kíní ni mo lè rí, mi lè pọ mi lè mi lè kọ́ orí fóònù ni ìgbà tí wọ́n pàdé rí, àwọn kan lè kọ́ àwọn mi rí.
Orí fóònù lẹ ti rí wọn. Kí lẹ ṣe wá mọ̀ pé wọ́n tó yẹn?
Nígbà tí mi ò ń ṣòdì.
Kojú ló mọ tó yónú àgbà.
Nígbà tí mi ò ń ṣòdì tí mo dẹ̀ ń gbọ́.
Tẹ́ ń gbọ́ bó ṣe ń dún.
Tá a gbọ́ bó ṣe ń nú.
Láti mọ̀ pé kì í ṣe pé bóyá ẹ mo sọ̀rọ̀ ẹ má yẹ kẹ́ ní lágbájá gbọ́ o, mo sọ̀rọ̀ ẹ má yẹ kẹ́ lágbájá gbọ́ sí yẹn bẹ̀ àwí kòńkó.
Gbangba làṣà ń ta.
Kí ni ní kí la ń gbé tá à ń gbé? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àìbọ̀wọ̀ fàgbà Nǹkan tó ń ṣẹlẹ̀ wọn gan nìyẹn.
ni ò jẹ́ káyé gún. Ok, kí wàá ní àmọ̀ràn tẹ́lẹ̀ fún àwọn tí wọ́n ń sọ pé títí olóyè Ìgbòho báwo?
Kò sàmúlò wọn lábẹ́ fún wọn, torí bá a sọ pé àdàsókè nígbà gba ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Ẹni bá ti ṣe ti olóyè, kó dúró ti olóyè. Ẹni bá náà fẹ́ ní kíní, torí ẹni bó ṣe wà ní pé gbogbo wa bá ṣe ní ọlọ́ba ní kíní yìí náà, bí tí àwọn pé oríṣiríṣi la máa ń gbọ́. Àwọn kan, àwọn àfáà ní àwọn ní tó bá jẹ́ nìkan bá ṣe kíní kan máa wọná, bẹ́ẹ̀ nìkan bá ṣe kíní kan máa ṣe gbá kan. Gbogbo wa yìí, kò sẹ́ni tó lè sọ pé ájọ tí ayé ti dáyé o, àwọn kan wọná, àwọn kan ṣe kíní kan. Ọlọ́run ọba ló ní ìdájọ́ lọ́dọ̀. Ọlọ́run ọba ló ní Ọlọ́run ọba ló ní ìdájọ́.
ìdájọ́.
Gbogbo ìdájọ́ pé bá kan wí, àwọn kan wí, kó lè ṣá máa wù wọ́n.
Kọ́ máa wù.
Ohun tó yẹ bá ti jù lọ,
èèyàn ti jù lọ.
Ti jù lọ nìyẹn. Ohun tó yẹ bá ti jù lọ, èèyàn ti jù lọ ní o. Èmi kọ́ mọ̀ pé olóyè kọ́ má sọ̀rọ̀ tì kọ́ má torí pé bóyá ẹlẹ́gbẹ́já ń sọ̀rọ̀ tàbí kan ní àwọn fẹ́.
La àà bàbá, ṣé mo pé mi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo lásẹ̀sì sí wọn. So wọ́n máa ń jẹ́ kó yíwá pé no going back.
No going back o.
No going back.
Àwọn ni o, torí àwọn ni Jésù tiwa, àwọn Ọlọ́run tiwa o.
Ìgbòho ni Jésù ti yín.
Ní tètè mí o.
Kèrèmí tiẹ̀ sọ fáwọn kan, mo ní tó bá jẹ́ kí bí abi India ní ilẹ̀ Yorùbá yìí, páwọn kan á ti máa bọ olóyè.
Ah, ó gbọ́, mo ní Jésù tiwa.
Jésù ti wa.
Jésù tiwa. Ẹ mọ̀ pé kọ́lọ́hún kọ́ ṣàánú ni ṣe rí ọ̀rọ̀ àwa Yorùbá. Mo ní Ní time kan gan, mo sọ pé, ah, kí ló ń dá mi sílẹ̀ Yorùbá fún?
Ká mọ iyì kan wa.
Nítorí àwọ̀ ara wa, àgàgà kọ́ tẹ̀sí wa mọ kí ìtọ̀ bá mú yàn, ọ̀nà bó ṣe máa pẹ̀lú iná máa sáré ẹ̀.
Tí kí ni?
Àgàgà tó bá mọ kí pé lágbájá yìí, nǹkan báyìí náà lè fi gbà yẹ ẹ̀jẹ̀ náà lè eré ẹ̀gbọ́n yìí máa bàtẹ́ ní ẹ̀jẹ̀ náà máa sá. Wọ́n lè ba àwọn kan jẹ́ nínú ogún ẹ̀, ọ̀lẹ́dẹ́ wọn kan mú bẹ̀.
Tán píìnì gan wọn.
Píìnì ọ̀lẹ́ mú wọn ṣáà ò ní gbọ́. Ọ̀ ní gbọ́ inú ní bí ní ìgbé alágbájá àwọn lè tọ́kọ́ ọmọdún mélòó Ọ̀nà ọdún mélòó, ó lè pé kíní kan kò tẹ́lẹ̀ tó fẹ́ fi kún eléyìí ti gborí.
Àfikọ́ bàjẹ́ yẹn. Bó ṣe lè jóun. Kò sí kan tó fẹ́ fi kún Ìgbòho ti
Ìgbòho ti gborí. Ṣé kò tó lọ ṣe ní gbọ̀ngàn gbà yẹn?
Ìgàngán.
Ìgbọ̀ngàn àbíkan ní pé tó lọ ṣe.
Ọ wá sí Ogun State wa yìí náà.
Ṣe mọ́ mọ́ àtàwọn tó Ògùn State.
Ìgùá.
Wọ́n kọjá sọ́ọ̀ kọjá ní iṣẹ́ àwọ̀dọ̀ ní wọ́n kọjá ní ọ̀nà ọ̀bádá, ọ̀nà ọ̀bádá ọ̀pọ̀ gbọ̀ngàn. Mò ń tí Ṣàngó bọ̀, mo pàdé wọn ní mọ́tò náà.
Gbogbo àyájọ́ ń lọ káàkiri náà tó lóye.
Ẹ̀hìn, kí ló ní kíni kan?
Ó kì í jẹ́ kí n béèrè kankan. Ṣé tó lóye bá délé ní ká tẹ̀ wá sọ pé bóyá Ọlọ́run wá ṣe ẹ́ òkò ọ̀rọ̀ a lè fi gbẹ́nu sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, bóyá Ọlọ́run wá ṣe tí nǹkan tá à ń fẹ́ tó bọ́ sí, ṣé ẹ rò pé tí olóyè bá délé ní tó bá ní ṣáwọn ọlọ́dẹ máa tẹ̀lé wọn ṣá?
Kí ni ìyàtọ̀ wa pẹ̀lú ìyàtọ̀ tí wọ́n pẹ̀lú àwọn ọdẹ? Ìkan méjì ló wà.
No, pé wọ́n délé ní ní èso bẹ́ẹ̀, pé wọ́n délé ní pé wọ́n ní sẹ́ẹ̀ pàfikà jáde síta tán títí pafẹ́ wà níta tá máa fi gba òmìnira, ṣé ẹ rò pé àwọn ọdẹ máa tẹ̀lé wọn?
Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀, ọ̀nà méjì ló pín sí. Nísìn tó wà ní wọ́n fẹ́ bọ́ síta, ká ní àkọ́dá bọ́ síta, kọ́ náà fún àyàn bọ́ ta ọ̀dọ́ support o.
Ọjọ́ support.
Tí wọ́n gbà táwọn èèyàn dé tán, wọ́n fẹ́ kógun, wọ́n fẹ́ kógun jà lù. Kí ni ìjókòó ọdẹ? Ṣógun náà kó wá yẹn, ṣé Ìgbòho nìkan náà wá bá jà yẹn?
Ṣé Ìgbòho nìkan ló wá bá jà?
No, Ah, ṣé bàbá nìkan ni wọ́n bá jà ni?
Kò ń ṣe Ìgbòho.
Ṣé bàbá nìkan ni Yorùbá wọn lọ gbé? Ok, wọn lọ kó àwọn kan kó gun wá Yorùbá nísìnyí o, kọ́ wá ní ẹ Ìgbòho. Ṣé bàbá nìkan náà wá bá jà?
Bàbá kò sí àwọn nìkan.
Ṣé kò sọ ọmọ tèmi ń bẹ̀?
Ọkọ̀ ọmọ yín wà ń bẹ̀.
Àbáwọn tó ń bá wa ṣe, kò sọ ọmọ tí wọ́n ń bẹ̀?
Kọ́ wà ń bẹ̀.
Ah, ẹ kí lára ń sọ? Kí lára ń gbé láǹgbé? Bóyá ìwà ìfọ́nká bá ṣe kọ́ wá nínú ara ilé rẹ̀ pé tálá ibà pé ọ̀dà àkọsílẹ̀ ní pé tọ́rọ̀ tẹ̀wé dé ok ní jẹ nídìí Nàìjíríà mọ̀. Ṣé Nàìjíríà ti ń jẹun ni?
Ẹni?
Ṣé Nàìjíríà lòun náà ti ń jẹun àbí Nàìjíríà lòun bọ́ wà láyé ni?
Rárá o.
Ṣé ọ̀n tí ní lọ́ọ̀nù owó tó débi pé kíní ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò tó àwọn sọ pé lágbára òyò àwọn òyò ìṣọ́kan láyé ni?
Kò kán láyé.
Ṣé wọ́n ń káàánú àwọn mẹ̀kúnnù, wọ́n ń káàánú àwọn mẹ̀kúnnù báyìí ni?
Ẹ sọ ẹ mọ̀ pálá yín kànú wa ni.
Wọ́n ń káàánú àwọn mẹ̀kúnnù ni náà. Ok, òun làwọn àfẹ́pá ṣiṣẹ́ àgbẹ̀ ni. Ṣé irinṣẹ́ la fi ń ṣiṣẹ́ àgbẹ̀ ni? Ṣe bá dà láà lò? Àbí ṣé kò ní iṣẹ́ tó fi ń dáko? Ṣé dápẹ́ Nàìjíríà dá sáà nira ilẹ̀ Yorùbá yìí kọ́ máa kọ́ ṣe dáadáa tó síbẹ̀, sáà nira ní iṣẹ́ tó máa fi ṣe iṣẹ́ àgbẹ̀? Àìdá láà lò. Wọ́n kọ́ láàrin nípa lò pé nǹkan kẹ́mí òun ni kẹ́míkà kí kẹ́míkà wà ní pé irinṣẹ́ kíní ni.
Kò sí.
Nàkọ́ ló ń ṣàánú wa. Aláyé lè máa bẹ o. Aláyé ni o. Nǹkan ọ̀pá ẹ̀dá tó máa sọ kò ní gbẹ́fẹ̀rẹ̀ lọ́dẹ. Làwọn tó bá sọ̀rọ̀ àgéṣì àlàyé ayé.
Làwọn àwọn tó bá ń tẹnu àbùkù bá láyé.
Àwọn tó máa sọ̀rọ̀ ní gbẹ́fẹ̀rẹ̀ lọ́dẹ lọ̀rọ̀ wọn. Èmi rí bẹ́ẹ̀ nìyẹn.
Kọ́ ọ̀dẹ mọ̀ tán ní. Torí tó bá mọ̀ tó máa mọ̀ pé ẹni tọ́lọ́run bá gbé dìde, tó bá bẹ́ẹ̀ náà, èèyàn gbọ́dọ̀ gbà fún.
Àfi ká gbà fún náà.
Téèyàn bá gbà fún, èèyàn máa kàn dínú iyọ̀ ni.
Yẹ́nì àwọn méjì máa wò pé lágbájá yìí, ọmọdé ọ̀nà bí. Ìtàn ni o.
Ìtàn ni ẹ́.
Ìtàn ni o.
Ìtàn ni.
Kọ́ńbí Táyé àti Kọ́hìndé pọ̀. Kọ́hìndé lè ní lárí ju Táyé lọ. Ìjọ kan lọ bí wọn o.
Bẹ́ẹ̀ ni.
Tàbí Táyé ní lárí ju Kọ́hìndé lọ, ìjọ kan lọ bí wọn. Ẹ máa gbé ọmọdé ọ̀nà bí ìtàn ni.
Ok, kẹjọ bàbá, ẹ má bínú pé mò ń dá yín torí àsìkò tó yí kí network tuntun bí ẹ mọ̀ pé ká síbì kan náà kí ó tó di pé network yẹn á tún tó ṣe yàmàyàmá. Ẹ jọ, báwo lẹ ṣe di ọdẹ? Ṣé ẹ kọ́ iṣẹ́ ọdẹ ni àbí ẹ bá nílé?
Mi kọ́ṣẹ́ ọdẹ o.
Ẹ̀ ah.
Ọba bàbá bàbá mi ọdẹ ni.
Gbogbo náà máa ń kọ́ṣẹ́ ọdẹ ni.
Àwọn ò kọ́ṣẹ́ ọdẹ lé wa. Bàbá bàbá mi ọdẹ ni. Bàbá mi bá ṣe ọdẹ lọ́wọ́ bàbá, ó bá gbéṣẹ́ lọ́wọ́ ọdẹ lọ́wọ́ bàbá ẹ̀ ni. Èmi bá èmi náà gbà lọ́wọ́ bàbá mi ni. Mi kọ́ṣẹ́ ọdẹ lọ́dọ̀ ẹnì kankan rárá.
Pé ẹ bá
Mo bá ọdẹ ńlé ni.
Ẹ bá nílé.
Mo bá ọdẹ ńlé ni.
Kẹjogún iṣẹ́ ọdẹ ni.
Mo ṣegún ọdẹ ńlé ni.
Kábíyèsí Elédùmarè.
Àwọn tó bá wò tó rí mi, wọ́n máa mọ̀ pé mi ọ̀rọ̀ ọ̀rọ̀ sínú ẹ̀, mo bá ọdẹ ńlé ni.
Ok.
Mi kọ́dẹ.
Ṣé bẹ́ẹ̀ ṣe wà ẹ́, ṣé tẹ bá bímọ, ṣé ẹ lè jẹ́ kọ́mọ yín ṣiṣẹ́ ọdẹ?
Akínídé.
Ah.
Àìmọye àwọn olówó. Ẹlòmí.
Táwọn Fúlàní jíyàn gbé káàkiri ń sìn.
Ń bo.
So ẹ nígbàgbọ́ pé ẹ máa wá ipò ẹ̀ kí wọ́n ọmọ yín yẹn tó dàgbà?
Yóò yàtọ̀tọ̀ síra wọn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́bà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Fúlàní gbé gbá Fúlàní Ọdẹ òní ọdẹ òní kọ́dẹ káwọn ọdẹ máa lọ, káwọn Fúlàní náà fẹ́ takò ọdẹ.
Máa yàgbẹ́.
Ah, kò lè ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀. Kò lè ṣẹlẹ̀.
Pọ̀ pé Fúlàní ò lè takò ọdẹ.
Kọ́dẹ máa wọn lè takò ọdẹ náà. Wọn ọdẹ ń lọ tí ẹ bá dé pé ọdẹ ń wá tọ́dẹ ń lọ tí káàtẹ̀ náà wọ́n wà mí kan kọ́dẹ má rí wọn. Ìṣòro ni gbogbo ọdẹ lẹ́kọ̀ọ́ gbogbo àdáwọn náà ń ṣe yẹn. Ọdẹ mi lè máa lọ kọ́ takò ẹ̀ kó dẹ̀ padà dèṣù fún wọn, kọ́ yọ dèṣù fúnra wọn. Torí pé kí ni kọ́ ló ń ṣàánú wa. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kọ́ ló ń kọ́ ṣàánú ni. Nígbà tó ọdẹ la pé.
Ọdẹ.
Ọdẹ. Kọ́dẹ máa lọ kí Fúlàní máa ní bá kan. Ẹ nǹkan tó wájọ ṣe kí ní ṣe mí ní lọ́jọ́ wa. Àjọ lo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, ó lágbára. So yẹn pẹ̀lú jẹ́ kọ́ mọ́ ń ṣe ọlọ́dẹ.
Kí ni dé? Èmi náà bá lọ bàbá mi.
Torí náà àwọn ọlọ́dẹ pé wọn kì í rí kọjá oúnjẹ tó ń jẹ àti ẹran tán. Pé iṣẹ́ ọdẹ ò kì í ṣiṣẹ́ tí èèyàn lè fi kọ́lé àbí èèyàn lè fi ra mọ́tò.
Ẹ mọ̀ pé iṣẹ́ ọdẹ bá tẹ̀sẹ̀ kọ́lé bá fi ra mọ́tò, mọ́tò ló máa ti ṣe ìyanu. Tá a tẹ̀sẹ̀ kọ́lé láti ra mọ́tò, ìyẹn nìkan máa ṣe ọdẹ. Àìmọye àwọn mìíràn pé mọ́tò tàmọ́tò tẹ̀lé tó ń tẹ́lẹ̀ mi ló ń gbòòrò tó sọ di kíní náà ń gbé wọnú gbó tó wá fi ṣọdẹ náà. Tó ń gbé wá mọ́tò tẹ̀ pé máa
Bí Mercedes Benz. Wọ́n ń gbé wọnú gbó.
Fẹ́ńsà wọ́n gbé wá sóko ọdẹ. Tó ń gbé wọnú gbó. Àwọn Range Rover nǹkan ń gbé wá sóko ọdẹ tó ń gbé wọnú gbó. Ṣé àwọn ìyá máa gbọ́ ọ̀rọ̀ tó bá fẹ́ rán ni? Ohun tó ti wà nú ẹ̀jẹ̀ ni.
Ó ti mọ́ra.
Tó ti wà nú ẹ̀jẹ̀, tó ti mọ́ra, tó ti wà nú ẹ̀jẹ̀ ni. Níṣẹ́ ọdẹ.
Gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n
Ọ̀rọ̀ pé owó ẹ̀ mo lówó lọ́wọ́ mú kò ń ṣọ̀rọ̀ ọdẹ. Àwọn mí tẹ́ pé inú àtàwọn tajọ́ ń ṣọdẹ tó bá wá, ẹlòmíì nǹkan tó bá fẹ́ ra ẹran 300,000 lójúmọ́ kan, kò ní kò ṣe kó bẹ́ẹ̀ ìwọ ọdẹ yẹn tó ti wà ní ẹ̀jẹ̀ àti Àfi kó wọnú igbó, tó ti wà ní ẹ̀jẹ̀.
Àfi kó wọnú igbó.
Ó ti wà ní ẹ̀jẹ̀.
Torí ẹ̀yin náà mo wò pé Ọlọ́run gbà fún yín wọ̀nba. Mo wá wò pé kílẹ̀ tún sì ń lọ sóko ọdẹ fún.
Kọ́lọ́ máa ìka wà láàyè.
Inú ẹ̀jẹ̀ ló wà.
Arúgbó ti wà, kò sẹ́ni tó lè gbọ́dẹ lọ́wọ́ wa.
Kò sẹ́ni lè gbọ́dẹ lọ́wọ́.
Kò sẹ́ni tó lè gbà.
Tó bá gbé yín lọ sílùú òyìnbó ńkọ́?
Níbo èmi lóyìnbó yìí. Àwọn ọmọ tún nìyẹn ká ní àjọ̀dá àwọn ọmọ kíláà tó ń gé ni.
Ah. So tẹ bá lọ ẹ lọ kí ọmọ yín.
A lọ kí yàn, ká lọ kí yàn, ká padà wà lé àjọ kíláà tí máa yẹ kí ní kiri. Iṣẹ́ àgbẹ̀ táwa ń ṣe lẹ́yìn àwọn ọmọ dẹ̀ tó ní àdúrà fún àwọn Ọlọ́run tó bá náyè wà káwọn ọmọ wọn ká lọ wọ àwọn ọmọ Ọlọ́run ká bá wọn lọ́jọ́ mélòó ká padà wà lé ní kíláà tí máa rí ní.
Kẹlujọ́ mélòó?
Ká lọ́jọ́ mélòó ká padà wà lé ní kíláà tí wọ́n wá kiri. Àdúrà Àti ìgbàdàn kà lọ mọ́ kílẹ̀ Yorùbá yìí gan náà kì í dáa kọ́kàn balẹ̀ ànsáré kiri Ànsáré kiri kọ́jú olùkọ́ ká lẹ́ẹ̀ di ilẹ̀ Yorùbá mú kílẹ̀ Yorùbá náà dáa kọ́ yóò tún jẹun kọ́kàn balẹ̀ gbogbo ohun táwa kiri gbogbo ohun táwa ní Sokoto wà láṣẹ Sokoto wa.
Kí ẹ tún wá dẹ́gbẹ̀. Kílẹ̀ Yorùbá dáa.
Àwọn olórí ni kọ́ ló ń ṣàánú, kọ́ ló ń gbà fún, kọ́ ló ń gbà fún wa ni.
Ṣàánú.
À ń lọ gbà ń lọ àwọn náà jẹ́mi nítorí pé kí gbogbo ẹ̀lẹ́dà náà ni. Ṣé tàbá ṣe ní nǹkan tó fẹ́ ṣe lé tọkọ̀ ti balẹ̀ ní kí ní tó ń wá kiri.
Ok bàbá, ẹ má bínú o. Káwọn oyè wo lẹ jẹ nílẹ̀ Yorùbá?
Ah, àwọn mo jẹ́ yẹ ajadẹ.
Ajadẹ́nu ọdẹ.
Nínú ọdẹ, nínú eléégún mo jẹ alápìnni.
Oyè wo ni oyè Alápinni?
Alápinni nínú Alápinni yẹn tún jẹ́, ó tún jẹ́ olórí fálágbà.
Olórí fálà, kí lálágbà, kí lálápinni?
Alágbà, àwọn ní alágbà bàbá màríwo.
Alágbà.
Bàbá màríwo.
Mi ìmọ̀ túmọ̀ yẹn, bàbá wa.
Àwọn táwọn náà la mọ̀ lóye wa.
Ah, ó lágbára o.
Ọ̀rá jẹun.
Ẹ̀rù yín ti ń bà mí o.
Kí ni ìbẹ̀rù nínú ẹ̀? Alápinni yẹn náà, òun tún jẹ́ ọ̀gá fún alágbà.
Iṣẹ́ ẹ Alápinni.
Alápinni ìpẹ̀kun oyè.
Lẹ́yìn Alápinni kò sóyè mọ́nú eléégún.
Oyè tẹ̀sí wà lọ́rẹ́ àìmọ́ oyè yẹn yapa gbẹ̀ṣá onímọ̀ yìí jẹ́ ń bẹ̀.
Kó ní bọ́ ṣe tò.
Onímọ̀ yìí tó wọn pa bá gbogbo táwọn sọ yàrá bá ńlá bá ní ìṣe bóyá lójú ọlọ́ni gbogbo nǹkan lójú bẹ́ẹ̀ ni ibi ìtawà náà dé bá ní kọ́ ló ń ṣàánú wa nígbà táyé sì wà láyé, irú wa yóò lè joyè gbogbo yẹn táwọn sọ yìí àná kéré ìmọ̀ṣá bó ṣe bílẹ̀ ṣe mọ́ ní gbogbo ẹ̀ tó ń ló yí kanra wọn ni làwọn yìí fi ló fi kàn wá.
Ókè bàbá, ẹ má bínú o. A gbọ́ pé ẹ̀ ń ṣiṣẹ́ àgbẹ̀ náà. Bí àwọn kílẹ̀ máa ń gbìn?
Mo ń gbin pákí, iṣu, mo ń gbin rice ọ̀fadà, àwọn rice ti ọ̀dọ̀ wa.
Ẹ dẹ̀ ń tà síta?
Ah, àmọ́ ìlà fẹ́ jẹ nínú tá à ń tà ní. Ah, ìlà fẹ́ jẹ.
Ṣé àwọn bí abike kan, bí agolo kan lè lẹ́ ń tà?
Agolo kan o.
àbí Àbí bí èèyàn bá ṣe lówó ẹ̀?
Bẹ́ẹ̀ bá ṣe tó ni lápẹ́ bí ọ̀fadà, a lè gbé bí àpò ńláńlá, bí a lè kó bí 12 kákó sí mọ́tò lọ láfi wọn, a máa já, a máa wọn lólódó ẹni máa lódó 10.
Sòyẹn túmọ̀ sí pé táwọn èèyàn bá order fún bí abi 10 bag nísìnyí, òkè rí gbélẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, lọ́fadà ní o.
Lọ́fadà.
Ìṣe rice ẹ wọ́n kọ́ láti kọ́, wọ́n kọ́ láti gbá o.
Ọ̀fadà.
Ọ̀fadà ló ka tọ̀dọ̀ wa ní o.
Iṣu náà kọ́?
Ah, ìṣòbí tọ̀dọ̀ wa náà ilẹ̀ nǹkan táwa kì í ṣe bóyá àwọn kìíní o, ọ̀fadà rice.
So bàbá wa, nísìnyí báyìí, tẹ́ bá fẹ́ gbin bí, okay, for example sí, tó bá dásìkò ọ̀gbìn tẹ́ máa ń gbìn nǹkan, bí how many plot lẹ fi máa ń gbin gbogbo oko yín?
Ọ̀rọ̀ plot kẹ̀, plot mélòó la fẹ́ rí nínú plot?
Plot, ah.
Mélòó la fẹ́ rí nínú éka?
Ṣé ẹ̀ ṣe kọ́?
Éka nílẹ̀ tàbá.
Plot
A máa gbé oníṣẹ́ ọdún bíi 30 acre, 20 acre, wá sí wá bíi 15 acre la máa gbìn. A máa gbìn iṣu, a máa gbìn gbàdo, a máa gbìn pákí, a máa gbìn rice.
Iṣu bí how many acre?
A lè gbìn bíi 3 acre, 5 acre.
Iṣu.
Ẹ̀ àgbà tẹ́ pé iṣẹ́ téèyàn ṣe máa tẹ́ níṣẹ́.
Rice ńkọ́?
Rice, a lè gbìn bíi 6 acre, jù bẹ́ẹ̀ lọ. A máa gbìn gbàdo, a máa gbìn pákí, a máa gbìn oníṣẹ́ ọdún ni. Nígbà tá lè níṣẹ́, a máa gbìn oníṣẹ́ ọdún.
Kí ni túmọ̀ iṣẹ́ ọdún?
Àná àwọn máa gba àwọn ọmọọṣẹ́, àgbà ọmọọṣẹ́ márùn-ún, àlè gba mẹ́fà lọ́dún. Ọmọọṣẹ́ kọ̀ọ̀kan bíi 300, bíi 350 Àkọ́mọ owó oúnjẹ o, wọ́n máa jẹun ní oṣù kejì náà máa dé, wọ́n máa lọ ní oṣù kọkànlá, ní oṣù kọkànlá náà máa lọ.
Wọ́n máa gbà.
Wọ́n máa jẹ oúnjẹ, wọ́n máa gbọ́ owó oúnjẹ lóṣooṣù. Wọ́n gba 15,000 15,000. Àwọn míì gba 15,000.
Lóṣù.
Àwọn míì gba jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n gba 15 lóṣù.
Àwọn tó bá ń ṣiṣẹ́ Àwọn tó bá ń ṣiṣẹ́ àgbẹ̀ gbọ̀n wọn mọ̀ nǹkan tí mò ń sọ.
Tọ́jú bá parí, wọ́n máa gba. Ṣé lẹ́yìn 15 yẹn, ṣọ́ máa tún gbowó lọ́dún?
Lẹ́yìn owó oúnjẹ.
Lẹ́yìn 15,000 tẹ̀ fún wọn lóṣù.
Wọ́n máa owó ọ̀tọ̀ lówó iṣẹ́ tó ń ṣe gangan, owó oúnjẹ nìyẹn, owó oúnjẹ.
500 naira.
Owó oúnjẹ ni tá à ń sọ yìí. Ẹ̀rọ àwọn míì ní pé tẹ́yìn bá àmì àti pé bàjáde náà fẹ́ gbà ó lè mọ̀ tó ń ta bàjáde ọ̀kadà sí.
Bí
bí four something, bí àbí bí kíní kọ̀ọ̀kan ló ń ta ẹ̀ iye tó máa fẹ́ gbà tẹ̀lé lórí pé kíní nìyẹn. Bẹ̀tà rí pé ìkan yẹn náà gan ó padà short pé ṣe ìgbà mi àṣàgbẹ̀ máa ó máa wá dáadáa, ìgbà mi kẹ̀lẹ́ rí òjò tó máa disappoint tó ní ṣe bó ṣe yẹ kó ṣe ẹ̀ gbogbo nǹkan yẹn náà pẹ̀lú pé a máa ń fi wúra wọn ni. Ìgbà mi làwọn rò pé bóyá ọdún yìí òjò yẹn fẹ́ ṣe kíní àgọ́ ọmọọṣẹ́ tó pọ̀ tó wà lọ́dún tó mọ̀ yẹn máa wò pé ṣé yìnyín o àrà tó ń dí wọn kù ni.
Ok, nísìnyí báyìí, àwọn ìyá wa Janet Fashakin, ẹ mọ̀ wọ́n, ká Amẹ́ríkà ló wà nísìnyí báyìí. Wọ́n ní ká bẹ̀rẹ̀ oko etílé. Bí ẹ̀yin ṣe wà yìí, ọ̀nà wo lẹ lè fi ràn lẹ Yorùbá lọ́wọ́? Torí pé àwọn Haúsá nísìnyí báyìí, wọ́n ti náà Haúsá ló ń kó tòmátò wá sílẹ̀ Yorùbá, Ló ń kó oríṣiríṣi.
Àwọn náà kó wá.
Ṣé gbogbo nǹkan yẹn, ṣé a lè ṣe ilẹ̀ Yorùbá?
Àti rẹ́ni àti ìrànlọ́wọ́ ni.
Ìrànlọ́wọ́ báwo?
Àwọn Haúsá tẹ̀ ń rí yẹn.
Ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀.
Ànílẹ̀ àwọn Haúsá tá à ń sọ yìí, ó ní àwọn tó ń fún wọn ní gbogbo iṣẹ́ tó fi ń ṣe ọ̀gbìn, tó dẹ̀ náà tó gbówó lẹ̀ fún wọn tó fi ṣe ọ̀gbìn.
Rárá o.
Dídá àwọn Haúsá wọn lẹ́nu wọn láwọn àwọn ara wọn fún wọn lówó. Àwọn Yorùbá ló fẹ́ ṣe yẹn.
So tí mo tẹ̀sán bá ń yé mi kà, àwọn Haúsá láwọn tó máa ń gbówó
Àwọn Yorùbá Àwọn ràn wọ́n lọ́wọ́ náà, ṣọ́ ràn wọ́n lọ́wọ́ o. Ntẹ́nu fi ń dá oko ní oko tomato, oko àtọ́tọ́ táwọn Haúsá ń dá yẹn, wọ́n máa dá bí 40 acre, wọ́n máa lọ báyìí táwọn Haúsá máa fi gbẹ́ta, máa fi gbin tomato, máa fi gbà àlùbọ́sà.
Ṣé wọ́n rẹ̀ nínú àwọn lọ́wọ́ ni? Ṣé ìyọ̀ǹda nílẹ̀ Yorùbá?
Ẹ kẹ máa wọ̀ọ́rì kára àwọn nǹkan tá a sọ pé a fẹ́ gbalẹ̀ Yorùbá nìyẹn. Ṣe mọ̀ pé nǹkan tẹ sọ́ọ̀sì kèmí ò tiẹ̀ mọ̀ kó wà lọ́kàn yín. So ìyẹn túmọ̀ sí pé tá a bá gbalẹ̀ Yorùbá ń sìn yìí, ẹ tí a gba ilẹ̀ Yorùbá, so nísìnyí báyìí, ṣe rí, tá a bá gbalẹ̀ Yorùbá, gbogbo àwọn kinní yìí tẹ́ ń sọ yìí, àwa mọ̀, bàbá wa Chief Sunday Igboho náà mọ̀, ló ṣokùnfà ọ̀rọ̀ tí wọ́n sọ tó sọ wípé àfi kílẹ̀ Yorùbá dá dúró, torí pé tílẹ̀ Yorùbá bá dá dúró, gbogbo nǹkan tẹ́ ń sọ nǹkan kékeré ni. Òun la ṣe ń sọ fáwọn èèyàn wa wípé Yorùbá Nation nìkan ló lè ṣe é, because ẹ̀yin náà tẹ́ bá wò lọ, tẹ́ bá wò bọ̀, àwọn Haúsá wọ́n dúró tira wọn. Ìkọ́nú ẹ̀ náà nìkan tí ẹ sọ yìí, tẹ́ bá dẹ̀ máa wò lọ wò bọ̀, àwọn tó wà nínú òṣèlú, politics, àwọn ló ń pump owó fún wọn.
Àwọn ní àwọn ọkùnrin ló fi ń ṣe.
Bọ̀ ilẹ̀ Yorùbá ń kọ́, ìyà làwa fi ń jẹra wa.
Iṣẹ́ ilẹ̀ Yorùbá kẹ́ oníkàkó ń dilé ẹ̀mù ni.
Oníkálukú ń dilé ẹ̀mú.
Oníkàkó ń dilé ẹ̀mù ni. Wọ́n ń dilé ẹ̀mù. Irú mi máa fi tẹ́pẹ́ dáko gbàdo, gbàdo máa kọ̀ táwọn èèyàn máa ní ẹ̀ kíní kan, ẹ wọnú oko kẹ́ ìyá gbàdo. Wọn àjẹkọ́ là ń ta.
Tí ẹ fowó gbìn.
Ohun àjẹkọ́ là ń ta o.
Wọn àjẹkọ́ là ń ta.
Ohun àjẹkọ́ là ń ta. Ó yé àwọn tó bá jẹ́ ọmọ Yorùbá, nǹkan tí mò ń sọ yẹn máa yé wọn. Tọ́jú ọmọ Yorùbá tó jẹ́ jinlẹ̀.
Ọmọ Yorùbá lé èmi náà.
Tó jẹ́ tó gbé oko dáadáa, mọ̀ nǹkan tí mò ń sọ pé.
Kèmí náà ṣe Fúlàní.
Ó yé mi pé kí wọ́n gbin nǹkan ní nǹkan ọ̀gbìn, kó nǹkan tó gbìn tẹ́pẹ́ kò jíjẹ pé ó máa ta bẹ́ẹ̀ ní òní kan má lè torí ẹ̀ fáwọn èèyàn. Àlùbáríkà ló tọrọ lórí nǹkan tó gbìn yẹn. Mọ̀ṣá yóò wá jura wa lọ.
Ó lágbára o.
Ẹlòmíì ẹ̀yọ ìgbàdo kan ṣoṣo lè fún yàn.
Ẹlòmíì kan máa ń pàlè lé oko ẹ̀.
À ń tọ́ra wa jẹ ni.
Kò lè tó yàn.
Ṣé wújù ń tọrọ kó tó jẹ?
Ṣé wújù?
Ọ̀yà ẹran ìgbẹ́ tá máa ń pa, ọ̀yà tá máa ń pa, tá máa ń jẹ ọ̀pọ̀lọpọ̀. Ṣé ń tọrọ lówó kó tó jẹ?
Rárá.
Ẹ ìgbà tó mọ̀ tó ẹran ọgbẹ́ tó ẹran ọgbẹ́ tó ń jẹ, kí ní tó èèyàn ara ẹ tó lè fún wọn? Tẹ́lẹ̀ bá gbìngbà àti tó bá yẹ ẹyọ kan bẹ́ẹ̀ báyìí, ó máa sọ di nǹkan bíi pé nǹkan ńlá kan.
Ó máa sọ di bàbàrà.
Bàbàrà. Kẹ́ni bí mẹ́jọ tẹ̀ nìkan náà fẹ́ jẹ gbàdo, tó bá yẹ mẹ́wàá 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 ní oko, ṣé yẹn ni kó máa pèyè tó fẹ́ tà ní? No, ṣé kó máa pèyè tó máa tàgbọ̀n yẹ kó ló ń ṣàánú wa. Bá a ṣe wà nílẹ̀ yìí báyìí, a fẹ́ràn ara wa ká má sọ mi.
A fẹ́ràn ara wa ká má sọ
Bó bá yẹn sọ, bá yẹn ń sọ òrìṣà sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹlòmíì jẹ́ pé ilé wọn súnmọ́ra báyìí, jẹ́ pé ó ní àìmọye owó tó yẹ kó lè fún àwọn èèyàn. Àwọn mìíràn aládùúgbò jẹ́ pé wọ́n sọ́fà oúnjẹ tó nǹkan tó lè jẹ, kò lè sọ fún wọn pé kà ẹ ti pé kẹfẹ́ ra nǹkan yìí, kìnìún pé kò sí lọ́wọ́ ẹ̀. Mọ̀ṣá àti ṣàánú ara Yorùbá síra wa, ó máa ń nu ọ̀pọ̀lọpọ̀ lára ni. Báyìí sọ pé wọ́n yẹ àwọn èèyàn travel, àwọn èèyàn ṣe báyìí náà, àwọn kan ready àti ṣe àánú. Ìwọ̀nṣá ìyá ti wálé.
Àwọn kan ready àti ṣàánú.
Àti wálé ni. Ṣé ìwé tó ń ṣẹlẹ̀ pé wọ́n mú Fúlàní gbé wọn kínní òkè irú bàbá kan tó ní tọ́lọ́kùn gbà yẹn ní ṣọ́yọ́ sí àwọn
Dr. Aborode tí olóyè fi dìde
àná. Tọ́lọ́ bá dáko, ó fẹ́ bá yẹ kí tọ́lọ́ lọ panu okó gbà yẹn tọ́ ní kíní kan. Ṣèbí nítorí pé kí àwọn Nàìjíríà lè ọdún fẹ́ ṣe farm púpọ̀.
Fáwọn Yorùbá.
Àwọn pé kọ́ lè máa ṣiṣẹ́, kọ́ lè máa rówó san fún wọn. Lọ́nà tó pa nǹkan tó lé ogun ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Àwọn kan àtẹ̀kọ́ fẹ́ wá sí ilẹ̀ Yorùbá ìwà ṣàánú mọ̀ṣá lórí pọ́npá Òun ló yẹ kán sáà.
wọn wá invest.
Òun ló yẹ kó tá máa gbọ́ iye tí ò ní sá.
Kò sí tó máa gbọ́ pọ́npá yàn tó máa dúró.
Ah, tó yí sí ni ẹni bá ní bọ́lá ti kú, kò sì padà sáyé mọ́, ti lọ́ntì ẹ̀ nìyẹn.
For life.
Ah, sẹ́ni kan kú.
Tọ́mi bá ti já, ó ti já.
Kákọ̀ fi kíní kan kọ́ ló máa kọ́ ló ń forí kọ́ ló ń pa gbogbo àṣìṣe rẹ̀. Murphy Àfọlábí, ọmọ ọdún mélòó ni?
Ẹ tún jẹ́ rántí ọ̀rọ̀ Murphy.
No, ọmọ ọdún mélòó ni Murphy Àfọlábí?
I think it's 40, bóyá 42 years àbí kankan lọ́kùn.
49 kan náà, 49, 49 years.
49 years.
Wọ́n ní bí 49 years. Wọ́n ló ṣẹ̀ṣẹ̀ 49 years kọjá, ó ṣẹ̀ṣẹ̀ 49 years kọjá ni. Gbogbo bá ká di kíní gan ní ti age mi kì í ṣe, èmi náà ìṣọmọ kékeré fúnra mi. Mi kì í ṣọmọ kékeré fúnra mi. Ṣùgbọ́n ṣá kọ́ ló ń ṣe ìyanu fún wa. Tí ní ìsìn òun ìyẹn ti òun ti kú. Bọ́dẹ̀ àwọn ẹ̀dẹ́ sọ̀rọ̀ ẹ̀ dáadáa pé jẹ́ kí n tó pé ó ń ṣe àánú. N kò gbìyànjú. N kò tá a nídìí nìyẹn. Àwọn míì wà tẹ̀gbọ́n ní lọ́wọ́ jùlọ tán mọ̀ ń gbòòrò ọmọ rárá. Gbà tán ṣàánú. Irú tó lóye náà sọ bí tá a mẹ́nu kan yẹn, wo iye àwọn olóyè tí olóyè ti ṣe láàánú tó ti ṣe lóore.
Tó ń jẹ́
sọ́mọ̀ fún aláàánú, sọ́mọ̀ fún àwọn olóyè.
Ara wọn mọ́ fún wọn.
Sọ́mọ̀ fún wọn.
Láyé.
Ẹ orí wọn á jẹ wọ́n ya.
Orí wọn á jẹ wọ́n yá.
Kọ́tọ́ di pé wọ́n tún ó jọ sọ́ọ̀n làágùn ni. Àwọn ọmọdé ti kọ́tọ́ rówó wọn jìnnà.
Ìyẹn ti ṣé nǹkan tẹ́ sọ ìdí ẹ rántí nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré kan wà tó jẹ́ pé olóyè ló sọ wọ́n déèyàn bọ̀ nísìnyí kan kò sẹ́ni tó ronú rí inú ọgbọ́n fẹ́ wá kí olóyè.
Àwọn olóyè gbàgbé kọ́ fi wọn.
Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà, orúkọ olóyè lọ̀pọ̀lọpọ̀ fi dèèyàn, kẹlòmíì wá dèèyàn tán, kólóyè yẹn ló wá gbógun tì.
Kò ní kò lóye kò lóye sọ̀rọ̀ kan.
Òdìdí kó lóye sọ̀rọ̀.
Ooo, ẹlẹ́dàá ohun ẹlẹ́dàá lóye òsùn gbogbo ohun tó ti ara wọn dìde tó wá ní tí wọn báwo ni kọ́ máa ń sọ̀rọ̀ ẹlẹ́dàá wọn, àwọn á padà, àwọn yẹn náà máa padà rí, wọ́n máa padà regret ẹ̀.
Wọ́n máa padà kábàámọ̀.
Wọ́n padà ẹ mọ̀ wọ́n ṣàfọwọ́ lẹ́nu kọ́ máa wò báyìí. Tó bá wí nǹkan kan tí kò bá ṣẹlẹ̀ tí wọ́n á ní olóyè nǹkan máa sọ̀rọ̀, kọ́ máa wò, kọ́ máa wò. Èyí ní játá mi kó jẹ́ pọ́ mi o. Ah, èmi mọ̀ sáré tó tí mo sáré sọ́tún sáré sí tí mo wá tí mo wá ṣe bẹ̀ kó kàn ní kó jẹ́ kó wá níwájú kó kó tó máa sọ̀rọ̀ mi átàmì ayé mi á dẹ̀ láàmú.
Tí o lè já táyé kó jẹpo yín. Tó tún wá fẹ́ máa Á dà láàmú.
Ooo, jẹ́ ká fi jẹ́ ká ẹ pé ṣẹlẹ̀ yóò jù yẹn lọ ni.
Bẹ́ẹ̀ ni, ok, kí a tẹ̀síwájú. A gbọ́ wípé ẹ̀ ń ok, kẹjọ má bínú, ọkọ ọmọ olúbo ní?
Ọmọ Ẹ̀gbá ni mí, Abẹ́òkúta.
Ẹ̀gbá, Ẹ̀gbá wò lẹ́yìn?
Ẹ̀gbá rẹ ní Bágùrà.
Gbàgùrà.
Bágùrà ni mí.
Gbàgùrà.
Ẹ̀.
Ṣé ẹ joyè ní Gbàgùrà?
Ní ìjọ yẹn Bágùrà ògùn ṣáà Bágùrà.
Àwọn àgbààgbà wo lẹ́mọ̀ ní Gbàgùrà?
Ah, mo mọ bá wa.
Ṣé mo orúkọ bá yín?
Ah, mo mọ orúkọ, mo ti gbàgbé orúkọ ẹ̀ báyìí. Mo mọ ah.
Ká gbọ́ pọ́sẹ̀ joyè ní Gbàgùrà ní báyìí.
Àsìkò wọn tẹ̀ fẹ́ tu ó tẹ̀ ó fẹ́ kọ́ ó tù wà lára. Àwọn bá ti ń jẹ, àwọn bá ti ń jẹ, àwọn bá máa ń àwọn bá kan wá tẹ pé nǹkan bá ti rí, nǹkan bá ti ń rí báyìí, ọba ti wá yìí ó kọ̀ wọ̀ sí olóòótọ́ ọba gangan òun ni. Gbogbo àwọn ọmọ àgbàgùrà náà, ọmọ kéékèèké, ọba ìkó wọn mọ́ra tí ó dẹ̀ ṣẹlẹ̀ rí, tí ò ṣẹlẹ̀ rí, kábíyèsí kó wọn mọ́ra. Ó ti àwọn náà ní wò pé ṣé oyè tàn fáwọn oyè, kò sí oyè ọ̀hún tó dàbí Ọlọ́run ọba. Oyè táwọn jẹ, Ọlọ́run ọba nágbára jù wọn lọ. Mọ̀já àwọn òṣè ń ṣe pé nǹkan táwọn bá ti ṣe, gbogbo àwọn ọmọdé kọ́ wọn mọ́ra. Àbúrò àti àbúrò mi lágbàkà mẹ́ ọjọ́ ìlú oríṣiríṣi mú lọ́dọ̀ ọba, mo jẹ́ ẹ̀kọ́ ọba ilé ọba. Àwọn ẹ̀dẹ̀ ti pásìkò tó jọba yìí náà, gbogbo nǹkan ó ń túbà, ó ń túṣẹ nígbà Gbàgùrà àti Gbàgùrà, oko àti ilé, gbogbo ẹ̀ ń túbà, ó ń túṣẹ ni. Àsìkò ọba yìí ó tú wà lára.
Ṣé wá ń sọ báyìí wípé ká má wulẹ̀ gba Yorùbá Nation mọ́, pé ká máa bá lọ báyìí?
No.
Mo gbàtẹ́ ní Gbàgùrà ti ń tu àbí?
No, ṣebí ìlú oníkàlù, ìlú tiwa ni.
Ok, ìlú tí yín lẹ́yìn sọ.
Ìlú tiwa là ń sọ, bọ́ba tiwa. Ìgbésẹ̀ tó bá tiwa ń gbé làwọn sọ. Nígbà bá tiwa ó tún lò ó tún ń Gbàgùrà wa ṣe, ó dẹ̀ gbogbo àwọn ọmọ Gbàgùrà ó ń dùn àánú làwọn sọ.
Ṣé ẹ lè kí oríkì Gbàgùrà fún?
Àmì ìmọ̀ kí o. Àmì ìmọ̀.
Ó dẹ̀ dùn mí o.
Àmì ìmọ̀ oríkì, mi ìmọ̀ oríkì o.
Ẹ̀yin tí ẹ jẹ́ ògbójú ọdẹ.
Àmì ìmọ̀ oríkì o.
Ó dáa, kò sí wàhálà. Lẹ́ẹ̀kan sí, ẹ tún bá dárúkọ yín fáwọn tó wà nílé.
Èmi ni Chief Kamilu Ṣọ́bàndé.
Tí ẹ jẹ́ ọlọ́dẹ.
Tí mo jẹ́ Àjàdẹ.
Ajádẹ.
Àjàdẹ.
Ajẹdẹ ńlẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Òun la ti gbọ́ yẹn látẹnu bàbá wa Àjàdẹ. A ò ní rí báyìí, a ká ní rí jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lẹ́yìn odi. Èmi náà ni olóòtú ètò, ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Bearer for all our leaders. So fún ìdí èyí, kẹ́ jẹ́ ká fi orin fi kásẹ̀ nílẹ̀.
Jerryson Production. Fojú di obìnrin fojú di Sunday Igboho òsàtìlú péjọ àkàndá èèyàn táyé ń péjọ. Àwùyé olórin ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Mo kọ́ lọ́wọ́ mo kọ́ bẹ́lẹ̀ mẹ́fà lọ́kọ́lù pé mo wá forí mi àdẹ́mi torí tí ò níye. Débi pẹ́ẹ́tọ́ làwọn ṣe mọ̀ wọ́n bí mi wípé múra. Òde òní wọ́n máa tún yàtọ̀, kí ló dé? Mo wá ń fèsì, àwùyé mo wá ń fèsì. Pípẹ́ àgbàdá ńlá, lóye lọ́ba lọ́ba, ẹ̀wù gẹ́gẹ́, lóye lóye lóye,
Ilẹ̀ mi ńlá, ọmọ Adéyẹmọ, lọ́yìn ẹ̀ máa bá wa ká lọ. Ẹ má fojú di òòṣà, má fojú di.
Fojú di
Sunday Igboho.
Òsàtìlú péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ.
Ah, bàbá Ẹ má bínú, mo rántí kankan nísìnyí torí mò ń rà wọ́n kankan ní comment section and kọ́dẹ̀ má máa dà mí láàmú jù. Kẹ́ bá wa pe nọ́mbà yín fáwọn tó wà nílé, bóyá àwọn tó bá fẹ́ bá yín ra ọ̀fadà, tàbí tó bá fẹ́ bá yín ra aṣu, tàbí tó bá bóyá tí wọ́n lóko tàbọ̀ ní property tó fẹ́ jẹ́ kẹ́ bá wọn dáàbò bò, kẹ́ bá wa pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí kí wọ́n lè kàn sí yín, kó má di pé wọ́n máa pè mí tí mi ní rí nọ́mbà yín fún wọn. Ṣé kí bá yín pe nọ́mbà yín síta àbí ẹ máa pè é fún wọn fúnra yín?
081 081 21 31.
Kò ń ṣe WhatsApp yín nìyẹn o.
No, kò sí WhatsApp mi.
WhatsApp lè máa fún wọn.
WhatsApp ìyẹn lè ṣiṣẹ́ fún WhatsApp mi.
Nísìnyí báyìí, fẹ́yìn tó bá fẹ́ pe bàbá wa yìí, ẹ pè wọ́n sórí +2348038483196. Lẹ́ẹ̀kan sí, +2348038483196. Kó yẹ bá a pè second number yín tẹ̀ náà tó bá fẹ́ pè yín direct.
081 21 31 46 88.
Kẹ ẹ máa tún pè é sí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí àwọn kan ti máa káwọn kan ṣe máa lọ mú báírò ní báyìí. Ó yá bàbá. Ok.
21 31.
081 21.
31. 46 88.
Ṣóhun nìyẹn. Lẹ́ẹ̀kan sí i, kẹjẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa. Bàbá wa nínú Ọlọ́run, kẹjẹ́ ká sáré gbé ìpolówó ọjà wọn wọlé.
Masadi kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tóun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàbí kàbá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó bá ọ rìn tó lóun ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù.
Àmín Jésù.
Wọ́n mẹ́sà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Daddy àti mummy, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rètí nù. Tó bá ṣe é ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo tí wọn náà lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikala, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, òun ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wá gbé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tó lọ́wọ́ rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó wá ò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wọ́n wíṣà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí pé à lóòótọ́.
Àṣẹ ni tọ́lọ̀ rán sí mi rè. Wọ́n mi sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúrà, jájọ gbàdúrà, má jẹ́ kó sùn ọ, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí kẹ́ gbàdúrà fún ọ, kí n lè sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gángan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo ibi tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ọ̀rọ̀ bàbá wa, ọ̀rọ̀ lẹ gbọ́ látẹnu bàbá wa yẹn, pásítọ̀ ẹ kẹni Ọlọ́run ni wọ́n. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n, tó já sí wípé wọ́n ti ń testify báyìí báyìí. So ẹ̀yin náà ẹ kàn sí wọn kí ẹ̀yin náà jẹ́wọ́ sí ṣíṣẹ́ rere tí wọ́n ń ṣe. Lẹ́ẹ̀kan sí, kẹni Ọlọ́run ni wọ́n, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ. Kẹ́ bá ẹ pè wọ́n, kẹ́ sọ ìṣòro tí ẹ bá ní, pẹ̀lú ògo Ọlọ́run, kọ́ Ọlọ́run tó ti ń lò wọ́n láti máa yanjú àwọn ogun àwọn tí wọ́n ti ń pè wọ́n, á yanjú ogun ẹ̀yin náà. Ẹ ṣé. God bless you all. Love you all. Take care.